Nǹkan tó wá ń bà á lẹ́rù ni wípé bó ṣe ń kó Kọ́lá láyà jẹ ló ń kó àwọn ọmọ láyà jẹ. Ẹ lọ wádìí dáadáa, ẹ máa rí pé àwọn ọmọ gan wọn ò ní option ló fi kó wọn sá lọ. Ẹ máa like bàbá wọn ju ìyá wọn lọ.
Ṣé ẹ rò wípé bóyá àwọn ọmọ yẹn wọ́n sì kéré ló fà á tó fi rí wọn kó sá lọ?
Wọ́n kéré, one, then two, ṣe mọ̀ pé òun ló ní owó lọ́wọ́ jù, ó lówó lọ́wọ́ ju kọ lọ.
Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ọkọ mọ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí tailor, ó tún jẹ́ teacher ní secondary school kan nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Government worker mọ̀ ni.
Ilé wo ló kọ́? Ilé tó ń rent náà jọ ń gbé tẹ́lẹ̀, Tóyìn ló kọ́lé, ló kó lọ sílé ẹ̀.
Ẹ ṣe ẹ máa wò wípé àwọn man friend àwọn tí ó ń bí àwọn ọmọ yìí fún ń ló kọ́lé ọ̀hún fún.
Ìyẹn kò, ìyẹn ò náání, òun ṣáà ló nílé. Tá tó ń gbé kan of recent jáde, ọmọbìnrin yẹn, ilé bàbá ọkọ náà ń gbé, ọkọ máa ń travel kiri, bàbá ọkọ ló ní Àwọn first, second born.
àwọn ọmọ.
First born ní tọkọ, àbúrò ọkọ òun ló ní the third born.
Wọ́n pè jájàjá.
Ẹ̀rù bá àǹtí Tóyìn sà.
Ẹ̀rù bá àǹtí Tóyìn?
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi kọ́ ọmọ sá lọ?
Ọ̀dájú wà nínú ọ̀dájú láyé, ọ̀dájú tí ò lè kábàámọ̀, tí ò ní tìjú, tí ò kan nǹkan tó bá máa dà, òun ni arábìnrin Tóyìn yẹn. Ẹ máa rí tó ń ṣẹ́jú pàkó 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 níbi tó ti ń interview ẹ̀ ní ọjọ́ náà, kò kíá. Ṣẹlẹ̀ ni wípé àrífín tó ti rí sí ọkọ ẹ̀ láti ilẹ̀, òun ló gbé wọnú ayé. Kí la mí gbó gbé wọnú ayé ni wípé àrífín yẹn ló bá débi pé kó lè rí anybody fín. Ṣé bẹ́ẹ̀ mi mo lọ ọmọ mi, àjèjì obìnrin, àjèjì obìnrin, àjèjì obìnrin. Tó bá lọ lajúlẹ̀ tó lọ fẹ́ àjòjì obìnrin sílé, nǹkan tí ẹni tó bá ti fẹ́ àjòjì obìnrin, ojú wọn máa ń rí ní ojú bọ̀dá Kọ́lá rí. Ó ní ọjọ́ tó ń toast ẹ̀, àbí kí náà máa ń gbé, ó lọ́jọ́ tó ń toast ẹ̀ ló ń bá sùn nígbà tí.
Ṣé àmọ́ ògbé bọ̀dà Kọ́lá náà ní lọ́wọ́ kíákíá bá ní?
Wọ́n jọ ní lọ́wọ́ ni, wọ́n jọ ní lẹ́sẹ̀ ni, wọ́n ní lójú, wọn ní lára. Lè ṣe ọjọ́ tí mo toast ẹ̀ kọ́ ni mo bẹ́ẹ̀ sùn ni. Ọjọ́ kejì òun bẹ́ẹ̀ sùn, ọjọ́ kẹta òun bẹ́ẹ̀ sùn, ọjọ́ kẹrin òun bẹ́ẹ̀ sùn. That means pé ẹgbẹ́ àwọn ló ń rá òun he.
Ṣùgbọ́n ẹ ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé wọn ò ń bá DNA jiyàn. Ní tí DNA bá ti sọ, wọ́n lò ní final.
Òfin bá DNA jiyàn. Òfin bá DNA jiyàn. Tí wọ́n bá mọ̀ pé òun ò lè bá DNA jiyàn, kí ló dé tó fi gbọ́mọ sá lọ? Ìkànnì Tóyìn yẹn àti òótọ́, ẹni tó ń hùwà tí òótọ́, ìwà àjèjì ló ń hù. So obìnrin tí ò tọ́ téèyàn bá fẹ́ sílé, ẹ wá ń bèrè ń sìn pé báwo la ṣe lè mọ obìnrin tí ò tọ́. Mo ti sọ many times fáwọn èèyàn, èèyàn kì í gbọ́. O ò lè bá àyàn rìn fún 3 months, kò sí bó ṣe lè mọ bó ṣe ń pretend tó wàá mú sá. Ẹ mọ nǹkan tí mo lè pe Brother Kọ́lá yẹn, ṣé kí n ṣe kí n pàlọ́ kékeré kan tó fọ́ ni? Wọ́n ní ẹlẹ́tẹ̀ẹ́ o, ẹlẹ́tẹ̀ẹ́ lórúkọ ẹ̀. Wọ́n ní ẹlẹ́tẹ̀ẹ́ o, ó ní èé o, ṣé ń gbọ́ sà? So owó ẹ̀fọ́ jíjẹ kọ́ lọ̀rọ̀ tá à ń sọ yìí.
Pé ẹ̀fọ́ jíjẹ kọ́.
Tóun gangan fúnra ẹ̀ láti ilẹ̀ ó ti mọ̀ ọ́, 16 years ó ń ṣàgbèrè títí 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 títí. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bímọ alákọ̀ọ́kọ́ fún Tóyìn yìí, òun ló mú, òun ló ká lára pé òun nídìí ọmọ òun, nídìí ọmọ òun. Ibi tí wàhálà ti dé nìyẹn náà. Kì í ṣe kọ́kọ́ lágan ò mọ̀ pé àwọn máa lè lọ́mọ òun jàre, ó kàn ń pa mọ́ra ni.
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12, Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò. Ẹ jẹ́ ká kọ́wọ́ tì. Our heritage, our sustainability.
Wàhálà DNA lọ́tún, wàhálà DNA lósì, oníkálukú ló mí súpesúpe pé ǹjẹ́ ọmọ táwọn bí sámọ àwọn ní tòótọ́ àbí ìsọmọ àwọn lóòótọ́. Ìròyìn eléyìí kì í ṣèròyìn mọ́, ṣùgbọ́n fáǹfààní àwọn tí ò tí ì gbọ́, agbábọ́ọ̀lù kan náà wà tóun náà tọ́rọ̀ rẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ DNA tọmọ rẹ̀ táwọn ọmọ rẹ̀ kì í ṣe tiẹ̀ gangan. Ẹ wo, ọ̀rọ̀ yóò kúnnú àlàyé ọ̀rọ̀ púpọ̀ lásìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Mo kí yín, Apostle Daniel Ayọ̀lá.
Ẹ kú kalẹ̀ gbogbo èèyàn.
Ẹ bá gbé sún mẹ́nu díẹ̀.
Ẹ kú kalẹ̀ gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé.
Tó, ẹ ṣeun. Níbi tọ́rọ̀ dé dúró yìí, àǹtí Tóyìn, ẹ já mu látọ̀dọ̀ àǹtí Tóyìn. Àǹtí Tóyìn ó ní òun fẹ́ kán tún DNA ṣe. Nọ́mbà ní òkè, kò sí wàhálà, a sì rẹni tó kówó lẹ̀. Wọ́n kówó lẹ̀ tán báyìí pé kí àǹtí Tóyìn sì kọ́ ọmọ wá kán jẹ́ ṣe DNA. Wọn mọ ibi tí àǹtí Tóyìn kọ́ ọmọ gbà, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yòókù wọn mọ ibi tó kó wọn gbà. Ojú wo lẹ fi wò yẹn? Kí lẹ rò pé ó lè fà á? Ṣẹ́rù ń bà ní àbẹ̀wò pé kò kàn fẹ́ dára ẹ̀ láàmú mọ́?
Ẹ̀rù ò bá, torí pé kémi tó lọ sí orí òkè ní last week, òun ni mo ti rí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èmi ò mọ̀ pé ó máa jẹ́ nǹkan tó trend tó yìí. Ẹ̀rù ò bá àǹtí Tóyìn sà.
Ẹ̀rù bà àǹtí Tóyìn?
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi kọ́ ọmọ sá lọ?
Ọ̀dájú wà nínú ọ̀dájú láyé.
Ọ̀dájú wà nínú ọ̀dájú láyé.
Ọ̀dájú kọ̀ọ̀kan wà tó yẹ pé tó bá dájú tán, wọ́n kábàámọ̀. Ọ̀dájú kọ̀ọ̀kan tó wá wà tó yẹ pé wọ́n kábàámọ̀, wọ́n ní tìjú, wọ́n dẹ̀ kọ̀ọ̀kan tó bá máa dà. Irú ẹ̀ ní ti arábìnrin. Ọ̀dájú tí ò lè kábàámọ̀, tí ò ní tìjú, tí ò kan nǹkan tó bá máa dà, òun ni arábìnrin Tóyìn yẹn. Ẹ máa rí tó ń ṣẹ́jú pàkó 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 níbi tó ti ń interview ẹ̀ ní ọjọ́ náà, kò kíá. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àrífín tó ti rí sí ọkọ ẹ̀ láti ilẹ̀, òun ló gbé wọnú ayé. Kí la mí gbé wọnú ayé ni wípé àrífín yẹn ló bá débi pé kó lè rí anybody fín. Ṣé bẹ́ẹ̀ mi mo lọ́mọ mi?
Bó ti rí ọkọ ẹ̀ fín tẹ́lẹ̀.
Ó rí fín láti ilẹ̀.
Torí ọkọ ẹ̀ náà láti pé Bọ̀dá Kọ́lá.
Ọkọ Bọ̀dá Kọ́lá òun lọkọ ẹ̀. Nǹkan tó wá ń bà á lẹ́rù ni wípé bó ṣe ń kó Kọ́lá láyà jẹ ló ń kó àwọn ọmọ láyà jẹ. Ẹ lọ wádìí dáadáa, ẹ máa rí pé àwọn ọmọ gan wọn ò ní option ló fi kó wọn sá lọ. Àwọn ọmọ yẹn máa like bàbá wọn ju ìyá wọn lọ.
Ṣé ẹ rò wípé bóyá àwọn ọmọ yẹn wọ́n sì kéré ló fà á tó fi rí wọn kó sá lọ?
Wọ́n kéré one, then two, ṣe mọ̀ pé òun ló ní owó lọ́wọ́ jù, ó lówó lọ́wọ́ ju ọkọ lọ.
Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ọkọ mọ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí tailor, ó tún jẹ́ teacher ní secondary school kan nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Government worker mọ̀ ni.
Ilé wo ló kọ́? Ilé tó ń rent náà jọ ń gbé tẹ́lẹ̀, Tóyìn ló kọ́lé, ló kó lọ sílé ẹ̀.
Ẹ ṣe ẹ máa wò wípé àwọn man friend àwọn tí ó ń bí àwọn ọmọ yìí fún òun ló kọ́lé ọ̀hún fún.
Ìyẹn kò yẹn ò náání, òun ṣáà ló nílé. Ibi tẹ́mi ń bọ̀rọ̀ bọ̀ ni wípé tó bá ṣe wípé àwọn ọmọ yẹn like Tóyìn ju bàbá wọn lọ ni, kò nídìí kókó wọn sá lọ. Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn. Ọ̀dájú akọ́ṣẹ́mọṣẹ́ ìkà àti sọ́ńpa ẹ̀rí òun ni Tóyìn yẹn. Tá a bá ka Bíbélì dáadáa, mo gbé mi ò lè má rí fàásì Bíbélì. Nínú ìwé Òwe orí 5 ó wà ńbẹ̀, nínú ìwé orí 6 ó wà ńbẹ̀, nínú ìwé Òwe orí 20 ó wà ńbẹ̀ nípa àjèjì obìnrin, àjèjì obìnrin, àjèjì obìnrin.
Tó bá lọ lajúlẹ̀, tó lọ fẹ́ àjòjì obìnrin sílé, nǹkan tí ẹni tó bá ti fẹ́ àjòjì obìnrin, ojú wọn máa ń rí ní ojú bọ̀dá Kọ́lá rí.
Bọ́ ẹ má gbàgbé pé inú ìjọ, inú ilé ọlọ́mọ ló ti fẹ́ àǹtí Tóyìn. Ṣéyìn ò tún wá gbọ́dọ̀ fẹ́ ọmọ mọ́nú ìjọ ni?
Ẹ inú mi dùn ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ẹ ti bá mi sọ̀rọ̀ lórí program kan rí báyìí náà tí mo sọ fún yín. Ibi téèyàn ti lè fẹ́ ìyàwó tó dáa jù inú ìjọ ni, ibi téèyàn dẹ̀ ti lè fẹ́ ìyàwó tó worst jù inú ìjọ ni.
Ha. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí?
Bá a ṣe fẹ́ ṣe náà ni pé ká la ojú wa. Àwọn olóyìnbó lẹ́kọ̀ọ́ pidgin, wọn ní "Shine your eye."
Ẹ àwọn èèyàn ń la ojú ẹlòmíì. Ṣá fẹ́ sọ pé bọ̀dà Kọ́lá ò lajú wọn rí?
Ṣé kí n sọ kankan fún yín?
àǹtí Tóyìn rẹwà.
Olóòtú, ṣé kí n sọ kankan fún yín? Inú ìjọ kọ́ ló ti fẹ́ Tóyìn o. Ó lóun pàdé ẹ̀ nígboro, wọ́n lè wá kóra wọn dénú ìjọ.
Ẹ ṣùgbọ́n ó wò pé eléyìí náà jiná nínú Ọlọ́run.
Ó ní ọjọ́ tó ń toast ẹ̀, àbí kí náà máa ń pè é? Ó lọ́jọ́ tó ń toast ẹ̀ ló ń bá sùn nígbà tí.
Ṣé àmọ́ ògbé bọ̀dà Kọ́lá náà ní lọ́wọ́ kíákíá bá ní?
Wọ́n jọ ní lọ́wọ́ ni, wọ́n jọ ní lẹ́sẹ̀ ni, wọ́n ní lójú, wọ́n ní lára.
Ṣùgbọ́n padà wá yan bọ̀dà Kọ́lá jẹ báyìí.
Wọ́n máa ń kọrin kan nílùú wa, ní èdè ìlú wa. Jẹ́ kí n try àti sọ ní èdè Yorùbá. Èkìtì ni mí o, but wọ́n ní ohun ó jẹ lóṣù, ọ̀kẹ́rẹ́ jẹyìn oṣù háríhá.
Oṣù ìhá.
Nǹkan tó jẹ náà lóṣù. Ó pàdé èèyàn ní disco ground, ó wá gbé wọ́ wá chọ́ọ̀chì, ìyẹ̀mí disco sì wà lára ẹ̀. So ọjọ́ tó gbogbo ọjọ́ tó lóun fẹ́ ó nígbà tán ní àti Tóyìn sọ pé òun ò lè ṣe.
Ló ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn.
Man tí kọ́kọ́rọ́ alátẹ, àbí kí náà pé bàbá yẹn.
Oríyọmí Hamzat.
Òun ló wá ń interview ẹ̀. Ìyẹn wọ́n sọ pé òun ò lè ṣe, òun ò lè ṣe, òun ò lè ṣe. Ọjọ́ tí mo toast ẹ kọ́ ni mo bẹ́ẹ̀ sùn ni. Ọjọ́ kejì òun bẹ́ẹ̀ sùn, ọjọ́ kẹta òun bẹ́ẹ̀ sùn, ọjọ́ kẹrin òun bẹ́ẹ̀ sùn. That means pé ẹgbẹ́ àwọn ló ń rán òun he.
Bọ́ sẹ́yìn ò mọ̀ rò wípé ká ní bọ̀dà Kọ́lá jẹ́ oníṣe, yóò ti fi ọmọge rẹpẹtẹ síta rẹpẹtẹ, tí ó sì ti bímọ rẹpẹtẹ síta náà.
Ẹ gbọ́ nǹkan tí Kọ́lá sọ ni. Ó lóun like ẹ̀ jù, kò lè jẹ́ kóun ní boy girlfriend míì. Bó ṣe rí nìyẹn, tóbìnrin bá like ọkùnrin jù, kò lè ní boyfriend. Bọ́kùnrin bá like obìnrin jù, kò lè ní girlfriend. So ìgbà tó bá dẹ̀ ti di 80-20 instead of 50-50, ṣe pé wàhálà dé.
Ẹ àwọn kan ní.
Kọ́lá like ẹ̀ jù, arábìnrin wa náà like àwọn ọkùnrin jù. Àwọn plural ni o, àwọn ọkùnrin jù. Bọ̀kọ́lá wá like òun nìkan jù.
Àwọn kan sọ pé bọ̀dà Kọ́lá dìndìnrìn ni, ṣé ẹ gbà bẹ́ẹ̀?
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ṣé ẹ rò pé òun ló fà á?
Ṣe rí àwa Yorùbá, ibi tá a máa ń fì sí nìyẹn. Ìfẹ́ ni. Àwa lè pè é ní dìndìnrìn ọ̀, ìfẹ́ ni. Èmi ò lè nírú ìfẹ́ yẹn náà, but ìfẹ́ tiẹ̀ ni.
Kí ló dé? Ṣé ẹ wà nífẹ̀ẹ́ mọ́mì ni?
Mo nífẹ̀ẹ́ mọ́mì.
Ìgbà tẹ́gbẹ́ lé nínú.
Ní ọkàn tí mo sọ ni pé èèyàn ò lè máa ṣe ṣekúṣe kí n nífẹ̀ẹ́ kémi wá pamọ́ra. Mo nífẹ̀ẹ́ mọ́mì, kò sẹ́ni tí ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ mọ́mì.
Títí láéláé.
Títí láéláé.
Tọ ẹ níbi tọ́rọ̀ wá dídùn yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ ní idea díẹ̀ nípa ohun tó fi sọ nípa ọ̀rọ̀ DNA, nípa gbígbọ́ ọmọ ẹni ní?
Nípa ti dídí DNA yẹn, ní òfin ti Nàìjíríà yìí o, tó bá ṣe DNA gan, tó ọmọ bá lóun ò gbà pé bàbá tí ó tóun dàgbà ni bàbá òun, kò sí nǹkan tá a lè ṣe pa ẹ̀. Even gan, Nínú òfin gan, bàbá gan sì ní claim lórí ọmọ yẹn.
Tí ìsòun ló lọmọ nígbà tí DNA jáde.
Gbà tó bá ní claim lórí ọmọ, tó bá lọ́mọ òun ni, tó bá gbé lọ court, táwọn ọmọ bá ní ṣe accept bàbá yes, tó bá ní yes, òun làwọn mọ̀ nǹkan.
Ṣùgbọ́n ẹ ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé wọn ò ń bá DNA jiyàn.
Bẹ́ẹ̀ni.
Ní tí DNA bá ti sọ, wọ́n lò ní final.
Òfin bá DNA jiyàn. Òfin bá DNA jiyàn.
Ìyẹn ni pé àwọn tó ṣe ń ta, wọ́n kàn ṣe sá lásán ni.
Okú àṣedànù.
Ok, àwọn kan sọ wípé.
Tí wọ́n bá mọ̀ pé òun ò lè bá DNA jiyàn, kí ló dé tó fi gbọ́mọ sá lọ? Ìkànnì Tóyìn yẹn. That is why ńgbà míì mo máa ń sọ nǹkan kan fáwọn èèyàn, wọn kì í gbọ́. Mo lo mọ́tò tí mo lò last náà ń pè ní Honda. Wọ́n máa sọ pé Honda ń yàwó, Honda ń yàwó, Honda ń yàwó, á ti máa sọ fún ẹ. Ìwọ ló lágídí ló sì ń lò lọ. Ẹ̀ẹ̀kan ní Honda yẹn yàwó mọ́ mi lọ́wọ́ rí. Ó tó bí 2-3 months.
Lẹ́yìn ìgbà tó ti sọ bẹ́ẹ̀.
Àti máa kéde kan àti máa ṣe pìkì pìkì pìkì. Ah, mo ní ó yẹ kí n tètè ṣe kíní, ó yẹ kí n tètè ṣe, mi ì ṣe é.
Yóò sọ ṣáá ni.
Ó tó 2 to 3 months ló kàn yàwọ́ sórí títì. Mo kàn bú sẹ́rìn èmi gan ti mẹ̀bi ara mi lẹ́bi.
Tó bá fẹ́ yàwọ́ gan. Tó bá tún fẹ́ yàwọ́ gan, ìgbà tẹ́ bá yíwọ́ sẹ́gbẹ̀ẹ́, bóyá fẹ́ gorí nǹkan tàbí fẹ́ ló máa ń sábà yàwọ́ jù.
Bẹ́ẹ̀ni. So ó ti ń sọ fún mi tẹ́lẹ̀. Èmi mo fà á kékọ́rí nínú agídí. So bó ṣe rí nìyẹn, ẹni tó jẹ́ aláṣejù obìnrin àbí obìnrin àjèjì, Bíbélì pè wọ́n ní obìnrin àjèjì, obìnrin tí ò fìtì kéèyàn fẹ́ sílé ló ń jájèjì.
Báwo la lèyàn ṣe mọ obìnrin àjèjì sẹ́? Torí tá a máa sọ̀rọ̀ nípa obìnrin àjèjì, ṣé eléyìí tó wá láti ìdálẹ̀ nílùú mi tó ń lobìnrin àjèjì tẹ̀ ń sọ ni àbí báwo?
Ẹ ṣe gan. Àjèjì nílẹ̀ Yorùbá, ó mìíràn wípé ẹni téèyàn ò mọ̀ rí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó kàn dé lójijì. Àjòjì mínì kan nìyẹn. Àjèjì obìnrin ní mínì míì ní wípé ìwà tí ò tọ́, ẹni tó ń hùwà tí ò tọ́, ìwà àjèjì ló ń hù. So obìnrin tí ò tọ́ téèyàn bá fẹ́ sílé, ẹ wá ń bèrè ń sìn pé báwo la ṣe lè mọ obìnrin tí ò tọ́. Mo ti sọ many times fáwọn èèyàn, èèyàn kì í gbọ́. O ò lè bá àyàn rìn fún 3 months, kò sí bó ṣe lè mọ bó ṣe ń pretend tó wàá mú sá.
Èéfín ni ìwà bá dé máa
Èéfín ni wọ́n máa wàá mú.
Ẹ ṣùgbọ́n á ní ìfẹ́ máa ń fọyàn lójú, ìfẹ́ máa ń farada ohun gbogbo. Ṣáà ń pé ìfẹ́ ló ń farada tó fi ń rò pé àwọn nǹkan yẹn kéré.
Ìfẹ́ tó ń farada ohun gbogbo tinú Bíbélì, ìfẹ́ pé mo nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì mi nìyẹn, kì í ṣe ìfẹ́ conjugal.
Ìfẹ́
Conjugal is ìfẹ́ tọkọ láàrin ọkùnrin àti ó yàtọ̀ nìyẹn. Love and affection in level yẹn ó yàtọ̀ sà. Ìfẹ́ pé a fẹ́ra wa sílé ó yàtọ̀, ìyẹn léwu gidi gan. Ẹ máa rí pé ìgbà tí wọ́n ní Ọlọ́run dá Adam, wọ́n ló kùn lórun. Lẹ́yìn ìgbà tó kùn lórun, ó wá yọ egungun ìhà ẹ̀, ó wá fi dá Éfà. Ẹ máa rí wípé ara ẹ̀ gangan ló ti wá. Làwọn èèyàn máa fi ń sọ pé Olúwa jẹ́ kí n fẹ́ egungun tèmi, ẹran tèmi. Kì í ṣe pé ẹran tiẹ̀ wà níbì kan bí bóyá wọ́n mọ ẹran yẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni tó jẹ́ pé tó bá ti ṣẹ́jú báyìí, ó sì mọ nǹkan tó ń sọ. Ẹni tó jẹ́ pé tó bá tẹ́ bá jọ wà níbì kan báyìí, tó bá dákẹ́, á dákẹ́ ni. Wọ́n máa ní, "Ah, madam, ẹ̀ dé sọ̀rọ̀, ẹ béèrè lọ́wọ́ daddy wa." Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé àwọn obìnrin kọ̀ọ̀kan wà láyé yìí, òun ló máa pa, òun ló máa kún bíi Tóyìn nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ìfẹ́ yẹn, ibi tó ti fọ́ ojú tiẹ̀ nìyẹn. So kọ́ máa sọ fún mi pé kò mọ ẹni tí Tóyìn jẹ́ tẹ́lẹ̀.
Ó mọ̀ ọ́n.
Ó mọ̀ ọ́n.
Ó tiẹ̀ sọ nígbà kan, ó ní gbogbo àwọn family òun pátápátá ló ti kọ̀yìn sí òun, lòun nìkan lòun kù fún òun, tóun tún kù fún báyìí ló tún fojú ìran rẹ̀ yìí.
Ẹ̀hẹ́n no.
Ó nígbà kan ti wà táwọn mọ̀lẹ́bí gbogbo wọn ìlú òyìnbó náà wà, ìyẹn ti bọ̀dà Kọ́lá ni o. Wọ́n ní gbogbo àwọn mọ̀lẹ́bí sọ pé kóun wá sí ìlú òyìnbó, kóun nìkan náà ló kù tán ní kóun wá. Ó lóun ò dáhùn, ó lóun sọ pé táwọn bá ṣe lè ṣètò òun àtìyàwó òun, òun ò wá. Ó náà sọ pé tó bá jẹ́ torí ìtìyàwó ẹ̀ ni, ẹ jọ máa gbé Nàìjíríà.
Ẹ mọ nǹkan tí mo lè pe Brother Kọ́lá yẹn? Ṣé kí n ṣe kí n pàlọ́ kékeré kan tó fọ́ ni?
Ó yá.
Wọ́n ní ẹlẹ́tẹ̀ẹ́ o, ẹlẹ́tẹ̀ẹ́ lórúkọ ẹ̀. Wọ́n ní ẹlẹ́tẹ̀ẹ́ o, ó ní èé o. Bolo tí ń bọ̀? Ìlú Ẹ̀tẹ́. Bolo wá ń lọ báyìí? Òun lọ ìlú Ẹ̀tẹ́. Ah, ìgbà wo ni wàá dé? Tóun ò bá tí ì tẹ́ nílùú Ẹ̀tẹ́ míì, òun ò ní padà wálé. Ẹlẹ́tẹ̀ẹ́.
Ṣé ẹ máa rò wípé bóyá bọ̀dà Kọ́lá ti jẹ̀fọ́ gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe sọ ló fà á?
Ẹ̀fọ́ jíjẹ yẹn kékeré ni.
Pẹ́fọ́ jíjẹ kékeré ni.
Kékeré lẹ̀fọ́ jíjẹ. Tó bá nínú kíní kan wà tó ń pè ní deliverance, ètò ìtúsílẹ̀. Ìjọ tí wọ́n ti train mi òun ni ìjọ Mountain of Fire. Tèmi náà dẹ̀ wà nù deliverance team kí Ọlọ́run tó gbé mi jáde, and I did not leave the church with rebellion. I left peacefully according to the leading of God. Ṣé wọ́n máa ń kọ́ wa nǹkan pé ẹni tó máa ní ìtúsílẹ̀, ṣé òun gan ready? Ṣé ń gbọ́ sà?
Mhm.
So ó ẹ̀fọ́ jíjẹ kọ́ lọ̀rọ̀ tá à ń sọ yìí.
Pé ẹ̀fọ́ jíjẹ kọ́.
Tóun gangan fún rẹ̀ láti ilẹ̀ ó ti mọ̀ ọ́ 16 years ó ń ṣàgbèrè títí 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 títí. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bímọ alákọ̀ọ́kọ́ fún Tóyìn yìí, òun ló mú, òun ló ká lára pé òun nídìí ọmọ òun, nídìí ọmọ òun. Ibi tí wàhálà ti dé nìyẹn náà. Kì í ṣe kọ́kọ́ lágan ò mọ̀ pé àwọn máa lè lọ́mọ òun jàre, ó kàn ń pa mọ́ra ni.
Pé kì í ṣe pé bóyá kò mọ̀.
Ọ̀rọ̀ àkágbáyàlú àyà yìí, wàhálà ni.
Ó dáa, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń ní obìnrin ló mẹni tó lọ́mọ. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pé lóòótọ́ obìnrin ló mẹni tó lọ́mọ?
Ah, mo gbà bẹ́ẹ̀ o.
Ó dáa, ẹ àwọn kan ní ohun tí ò jẹ́ káwọn gbà bẹ́ẹ̀ ni wípé ńgbà tọkùnrin kan bá bẹ́ẹ̀ lájọṣepọ̀ láàárọ̀, tí kan bẹ́ẹ̀ lájọṣepọ̀ nírọ̀lẹ́, ìkan bẹ́ẹ̀ lájọṣepọ̀ lọ́jọ́ tó tẹ̀lé. Ṣé ẹ sì mọ̀ wípé ohun táwọn sáyẹ̀nsì sọ ni pé wọ́n ní 72 hours kí ni àwọn kíní ọmọkùnrin ó máa fi sáré kiri inú láti forí fọ́ ẹyin kó tó lè sọ pé òun dọmọ. Àwọn millions dẹ̀ làwọn kíní yẹn. Ṣé ẹ mọ̀ pé obìnrin ò lè mọ tẹni tó padà forí lu ẹyin?
Ṣé obìnrin lẹ́yìn?
Èmi ìṣobìnrin, ṣùgbọ́n bí onímọ̀ sáyẹ́ǹsì àti táwọn èèyàn kan sọ.
Olóòtú, olóòtú mi, Olóòtú mi, ṣé obìnrin lẹ́yìn?
À ń béèrè ni, ìbéèrè là ń béèrè.
Àwọn tó start ọ̀rọ̀ yẹn pé obìnrin ló lẹni tó lọ́mọ, obìnrin ni wọ́n.
Tó ń lo mẹ́ni tó lọ́mọ.
Ṣé bó oríṣiríṣi la gbọ́? Tá tó ń gbé kan of recent jáde, ọmọbìnrin yẹn, ilé bàbá ọkọ náà ń gbé, ọkọ máa ń travel kiri, bàbá ọkọ ló ní Àwọn first, second born.
àwọn ọmọ.
First born ní tọkọ, àbúrò ọkọ òun ló ní the third born.
Wọ́n pè jájàjá.
Tó wá lọ bá àwọn olóòtú bíi tiyín báyìí pé òun fẹ́ jẹ́wọ́ fún Nàìjíríà pé ọkàn wọn wá wọn ṣó ojú ẹ̀.
ojú ẹ̀ tàbí Lẹ́yìn kó kàn ṣàlàyé.
Báwo ló ṣe mọ̀? Tó obìnrin ló mẹ́ni tó mọ lọ́mọ.
Obìnrin ló mẹ́ni tó lọ́mọ.
Obìnrin ló mẹ́ni tó lọ́mọ.
Ó dà, Ẹ wá gbọ́.
Àwọn ní body wọn, body wọn kọ́ ni body wọn yàtọ̀ sí body wa. Reproductive organ wọn yàtọ̀ sí reproductive organ tiwa. So a ò lè ṣàlàyé, tiẹ̀ ló lè ṣàlàyé.
Ó dà. Ṣé ẹ lè gba àwọn ọkùnrin lámọ̀ràn láti lọ máa ṣe DNA fáwọn ọmọ wọn? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ti ní àwọn ó ṣe DNA, àwọn ó ṣe DNA, àwọn kan sì ní, "Ah, irọ́ o, àbùrọ̀ yanjú ràn ní kéèyàn máa tún ṣe kinní kan." Ẹ gbọ́, ìyàwó ló kọ sẹ́yìn.
Láti ọjọ́ tí aláyé ti dáyé lọmọ ọkọ ti wà. Láti ọjọ́ tí aláyé ti dáyé ni ọmọ àlè ti wà. Ó dàgbé ọ̀rọ̀ mi fẹ́ fọ́nì díẹ̀.
À ń gbọ́ yín, À ń gbọ́ yín.
Èyí tó ṣe pàtàkì jù ni pé mẹni tó fẹ́ fẹ́ sílé. Ẹlòmíì, ṣé ìwọ tó jẹ́ pé o ní slow sperm count tó lè tí àtọ̀ ẹ ò lè dọmọ báyìí, tọ́lọ́ dẹ̀ ti fún ẹ lọ́mọ.
Tó ńlá lòun fẹ́ ṣe.
Ṣé a lè pè lọ́mọ àlè? Ọmọ àlè, àwọn ọmọdé láìkẹ́ kí ló ń wá kiri fi lẹ̀, ọmọ ẹ̀ náà ni.
Káròdì má sọ káró sọ mọ́dì kó mọ̀ ti gbófo.
Olótù, ọ̀rọ̀ mi máa ń fọ́nì.
À ń fọ́ ni.
I'm a man of God, but at the same time, ṣe bọ́ ọmọ la pè é, ṣe báwọn èèyàn ló ń gba adopted children? Ẹ fílẹ̀, ọmọ ẹ̀ náà ni.
Ṣùgbọ́n ibi tẹ́rù ti ń bá
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti kó wọnú ẹ̀, ó kó wọnú ẹ̀ nìyẹn. Èyí tó bá bí ló bí. Tó bá bí ọmọ àlè, ọmọ àlè náà ni. Tó bá bí ọmọ, o ti kó wọnú ẹ kí ló ń pe ọkùnrin yìí? Wòlíì Samuel nínú Bíbélì. Òun ló da òróró lé ọba Sọ́ọ̀lù lórí, òun ló da òróró lé David lórí. Nígbà tí wọ́n fẹ́ ṣe nǹkan kan, Wọ́n máa ń ṣe sacrifice kankan tó lè lọ sógun. Samuel ò tètè dé, Saul dẹ̀ ń retí ẹ̀, and Saul is in the political office while Samuel is in the spiritual office. Ọ́fíìsì ti ẹ̀mí ni ti wòlíì Samuel, ọ́fíìsì tìjọba òní ti Sọ́ọ̀lù. Ní Sọ́ọ̀lù ò ní right àti ṣe sacrifice yẹn, ṣùgbọ́n àwọn Philistine wọ́n ti déwájú báyìí, wọ́n ti kógun dé. Bó ṣe lọ sáré ṣe sacrifice yẹn nìyẹn. Bó ṣe ṣe sacrifice tán ní Samuel dé, ó ní, "Mo ti ṣe sacrifice." Ah ah, kí ló dé tó dúró? Ó ní nígbà tí àwọn ogun dé, ẹ máa gbọ́ language yẹn, nígbà táwọn Philistine dé tó rí pé ìwà ẹ̀ láì dúró, ó ní mo sì ti ara mi sí i. So ọkùnrin kò ọkùnrin, obìnrin tó bá fẹ́ níwọ̀ ọkùnrin, ó ti ara rẹ̀ sí i. Tó bá sì fẹ́, ó ti ara rẹ̀ sí i. Tó bá fẹ́ dáadáa, ó ṣe kí ni? Ó ti ara rẹ̀ sí i. Kò sẹ́ni tó lè sọ. That's why tó yẹ pé ẹ jẹ́ ká study èèyàn dáadáa ká tó fẹ́. Bóyá ẹ mọ story life mi ṣá. Wọ́n pe ọ̀rẹ́ mi kan kó lọ preach níbì kan. Ṣé gbọ́ sà?
Àgbọ́yé.
Mo wá tẹ̀lé ọ̀rẹ́ mi. Ẹni tó organize program yẹn, obìnrin ni, evangelist obìnrin ni. Níbi primary kan ló máa ń lò, èrò dẹ̀ máa ń pọ̀ tó máa ń ṣe program yẹn maybe once in a month. Ọ̀rẹ́ mi náà pè tó wá preach ńbẹ̀. Mo wá, ọ̀rẹ́ mi wá ní pé kí n tẹ̀lé òun, mo tẹ̀lé débẹ̀. Ọ̀rẹ́ mi preach tó báyìí, ó wá ní òkè pé ẹjọ́ òun fẹ́ fún ọ̀rẹ́ òun wòlíì ní microphone. Wọ́n ní kí mi náà minister. Ẹ máa wo gan o. Meanwhile, ẹni tó organize ibẹ̀ yẹn gangan, sister yẹn, ó ní lọ́kàn pé bóyá òun àti ọ̀rẹ́ mi máa fẹ́ra wọn. Bẹ́ẹ̀ mi ṣe ń preach báyìí, mo kàn rí ọmọbìnrin yẹn ni, ẹ̀mí mi sọ pé ìyàwó mi ni. Ẹ máa gbọ́ bí ọ̀rọ̀ ìyàwó ṣe rí o. A dẹ̀ ti gbàdúrà débẹ̀ pé tí mo ti ń wáyàwó, Ọlọ́run, báwo mo ṣe máa níyàwó báyìí? Ẹni tí mo fẹ́ fẹ́ tẹ́lẹ̀ kò bọ́ sí for so many years, mi wá padà níyàwó mọ́. Mi ní mo ti wá mọ Ọlọ́run dé level kan tó yẹ pé mi tiẹ̀ ní girlfriend, mi ní anything. So meanwhile, màmá kan wà, màmá wa, wọ́n gbé màmá yẹn ní Màmá Pedro, ìyá ẹlẹ́rọ. Àwọn ọmọ wọn bí ọ̀rẹ́ ni wá, mo máa ń lọ lé wọn, à ń bu ọbẹ̀ nínú pọ́ọ̀tì màmá, mo ń sun lé wọn. Ọjọ́ kan, after more than a year ni o, mo kàn rí sísà yẹn kàn kọjá lérí abẹ. Mo ní hello, mo ní ó dà pé mo mọ̀. Mo ní pé, "Are you the one tó lọ, kí ló porúkọ ẹ̀ tó lọ?" Mo ní mo pàdé èèyàn kan níbi program sister kan.
Ẹ wá ṣàlàyé ẹ̀.
Ah, ó ní òun ni. Ah, ah.
Ẹ wò pọ́ bẹ̀ sọ.
Ọbẹ̀ sọ̀ tiẹ̀ kọ́. Ẹ ọbẹ̀ tiẹ̀ ti sọ̀ tipẹ́, torí mo mọ̀ pé ìyàwó tèmi nìyẹn. Torí kan tẹ́mi Ọlọ́run sọ fún mi nìyẹn. Wọ́n á ní kí ló wá ṣe ń bì? Onílé àwọn ni. Níbo? Ọ̀dọ̀ màmá yìí. Ah, ilé tí mò ń sùn.
Ṣùgbọ́n ẹ ti pàdé rí ńbẹ̀.
Àpàdé rí rí. Òun ò máa ń gbé bẹ́ẹ̀, àdúgbò kan pátápátá ló ń gbé tó súnmọ́ university, because secretary nínú university. Presently she is the secretary, direct secretary to the VC of the university now, direct secretary. Ah, mo ní òkè, mo lá máa ríra later. Mo ṣẹ̀ wá lọ ṣáà wá one way or the other to arrange with some people that I want to see her. Àwa sọ̀rọ̀, wọ́n sọ pé báyìí ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ tẹ́lẹ̀. Ó lóun máa rò. Mo ní má rò púpọ̀, because later òun ló ń gbọ́ mi. Ó ní ọjọ́ tí mo ti ń preach lẹ́mí Ọlọ́run ti sọ pé ọkọ òun ni. So ìgbà tí mo tún wá mọ̀ délé délé, tó yẹ pé ilé tí mo tún gbé tí mi mọ̀, gbàtà sọ story, màmá sì wà láyé báyìí. Màmá is 81. Mọ́mí wọn, my mother too is 81. Ẹ wá mọ̀ ètò wá funny, to not even funny but interesting, ni pé bàbá tiẹ̀ was born 12/11/1927. Bàbá tèmi was born 11/11/1927. Màmá tiẹ̀ náà, March náà bí màmá tiẹ̀, March náà bí màmá, the same year. 81 81, Age mate. In fact, a day difference, hours difference ló wà láàrin daddy mi àti daddy ẹ̀. So Ọlọ́run mọ bó ṣe ń perfect nǹkan. Kánò ni mo bá dé Abẹ́òkúta sà. Mo ti wà disappointed, mo ti mọ̀ pé ní many places, mo mọ̀ pé ìyàwó tèmi ò tí ì dé. Tí ìyàwó mi bá dé, màá mọ̀.
Ẹ mọ̀.
Ọkàn máa balẹ̀. So bó ṣe rí nìyẹn sà. Ìgboro ló ti pàdé ọmọbìnrin yìí ní Kọ́lá tẹ̀ ń sọ yìí. Wọ́n gbéra wọn lọ lé Olúwa. Kán má máa sọ pé káwọn èèyàn má ṣe mistake yẹn, wọn ò fẹ́ra wọn nílé Olúwa o.
Ó dáa. Ẹ ṣé gbogbo èèyàn náà ló máa pàdé ara wọn ní ṣọ́ọ̀ṣì ni?
Ooo, àti sọ náà àti sọ lọ, kò di dandan ká pàdé ara wa ní chọ́ọ̀chì. Mọ̀ọ́délé ni the first.
Ok, mọ̀délé.
Mọ̀ọ́délé ni the first. The second thing ni pé study ẹ̀. If you don't study, you can't be steady. Wàá study ẹ̀ dáadáa, study ẹ̀ tó fẹ́ fẹ́. Bó ṣe rí nìyẹn.
Tọ̀.
Àwa bá rí obìnrin tó nífẹ̀ẹ́ ọmọkùnrin, àwa mọ̀. Yes, tá a bá ní obìnrin tó ń díbọ́n, àwa mọ̀.
Ọgbọ́n wo lẹ̀ ń ta sí? Bóyá kèmí náà, bóyá kẹ́ ẹ kó mi náà.
Ẹ àti wọn, àwa ti wà nú ayé ká tó wà nú Olúwa. Ẹ̀gbọ́n wọn láwọn ọmọ èṣù náà gbọ́n nú ìran tiwọn. Àwa ti jẹ́ ọmọ èṣù rí ká tó jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ̀sọ́ àwa mọ̀. That's why I sọ pé ní church, a máa ń kọ́ àwọn ọmọ ní boldness. A dẹ̀ máa ń kọ́ wọn ní kán máa máa rò pé bóyá wọ́n ṣẹ̀ rí nǹkan kan, máa gbọ̀n lórí nǹkan jù, because wọn wọnú ayé táwa ti wọ̀. Àwọn tó náà ń pè gidi, wọ́n ti wọnú ayé tẹ́lẹ̀, wọ́n mọ bó ṣe ń lọ nínú ìgboro. But àwọn ọmọ tá a bí sínú ìjọsìn, most of them, ọmọ bọ̀tá ni wọ́n, and they are very honest. Àtọkùnrin àtobìnrin, they are virgins. Wọn ò mọ bó ṣe ń lọ nígboro. À ń láti fi tìgboro kọ́ wọn pé bó ṣe ń rìn nínú ìgboro nìyí. Àwọn ọmọ mi ń sìn, ìkan tó ṣẹ̀ fẹ́ wọ yunifásitì ń sìn, ìgbà tí wọ́n ta gba ṣe NIN gbogbo ẹ̀ fún wọn, láti máa mú jáde wọ bank, bá ṣe lè wọlé, bá ṣe lè jáde, bí tí queue bá tó bá le jù, báwo ló ṣe lè manoeuvre gbogbo ẹ̀. Kì í ṣe pé bóyá èèyàn lò jóró o, bọ̀ gbogbo bí life ṣe rí gbà mí máa láti bí òkèléwó yẹn sà, mo fẹsẹ̀ rìn, tá dẹ̀ ní mọ́tò lọ, mọ́tò dẹ̀ wà lọ, a dẹ̀ fẹsẹ̀ rìn. Mo fi ẹsẹ̀ mo train, mo fi ń train ẹ̀. A fẹsẹ̀ rìn láti òkèléwó wá sí Panṣẹ́kẹ́ ká tó gbé mọ́tò wá sádìgbẹ̀, ká tó fẹsẹ̀ rìn. Ó yá, tẹ̀lé mi. Ìgbà míì mo lè jí wọn lóru, wọn ní ó yá, jẹ́ ká tẹ̀lé wọn ní daddy, bó la ń lọ? Let's go. Màá wá máa teach wọn lóru tí gbogbo èèyàn ti sùn around 11. Màá wá jí wọn, a máa jáde lọ. Ìgbà míì a máa jáde lọ láti bí police station Àdìgbẹ́ yẹn, a máa fẹsẹ̀ lọ sí across Ogun River lọ́nà Ọbádá lóru, torí pé mo fẹ́ train wọn. Bó ṣe rí nìyẹn sà. So wàá mọ̀ ẹni problem táwọn èèyàn ní ni pé ẹni tó bá tutù jù, tó lọ rọ́ọ̀lù ọmọ líle obìnrin, ó dáràn.
Ẹ ń bá tutù jù tó lọ rọ́ọ̀lù ọmọ líle.
Ìyẹn kàn máa máa ga ni, ó kàn máa máa ga ni, ó kàn máa gbé gẹ̀ẹ́sì áyán lóríṣiríṣi ni. Ó máa máa tó remote control ni. Ó máa Ó máa máa fi remote control ayé ẹ̀ ni.
Bá ti tì báyìí, á tì bẹ́ẹ̀.
Ah. Then there is tendency for every woman to be stubborn. Yes, ìwọ ló nígbà ìwà ṣe pé gbígbà pé kó máa nà án. Ìgbà míì silence ó lè fi mú obìnrin. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ni, ó dákẹ́. Tó bá yẹ pé ọmọ tó lọ́fẹ̀ẹ́ lóòótọ́ ni, òun lá máa padà bẹ̀ẹ́. Ìwọ ni wàá study ẹni tó fẹ́. Tó o bá study ẹni tó fẹ́, ìgbéyàwó ẹ̀ ò lè steady. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ máa rí pé sóyòyò lọmọ àǹtí tó yẹn, ẹ máa rí pé ó kàn pupa kan, bóyá pupa ẹ̀ ló jẹ brọ́dà yẹn.
Pé ẹwà rèé.
Èyí tó ń sọ lójú wa la mọ̀. Ẹ mọ̀ bóyá ó ti ń gbọ́kùnrin wá bá a nílé, ẹ mọ̀ bóyá ó ti gbọ́kùnrin wá bá a nílé tí ò sí nǹkan kan tó lè ṣe ń pa ẹ̀. Èyí tó sọ fún wa làwa gbọ́. Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ nìyẹn ní ọ̀rọ̀ àǹtí tó yẹn. Bó ṣe rí nìyẹn.
Tọ́ ọ̀rọ̀ màrè o. Hey, nínú àlàyé ọ̀rọ̀ tí wọ́n ṣe, wọ́n mọ̀ wípé ó ṣeé ṣe kẹ́yìn náà fẹ́ níbèrè, bóyá ẹ tiẹ̀ ń fẹ́ kí wọ́n tiẹ̀ fún yín láwọn ọ̀rọ̀ àmọ̀ràn kan ni. Wọ́n pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Ẹ jọba pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tó fi lè kàn sí yín, bóyá fún counseling ni tàbí àwọn ìbéèrè.
Èmi náà ni Apostle Daniel Ayọ̀ọ́lá, 080.
111 4450, 08031114450.
Okay, tọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà ni wọ́n ti pè yẹn.
Then ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin olóòtú, ẹ má bínú pé mo jump yín, ẹ jọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé ẹ ṣé kíní kan Gyan náà pé ni?
Agbábọ́ọ̀lù yẹn.
Agbábọ́ọ̀lù. Ìgbà míì máa ń wà tí òun yẹn ló le jù. That's why I say pé àfi ká lọ study background ara wa dáadáa. Tó o bá mọ̀yàn dáadáa, àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tó yẹ pé kò lè ráyè study obìnrin. Irúṣẹ́ tó ń gbá bọ́ọ̀lù, kó tó lọ, kó tó ṣe gbá bọ́ọ̀lù dé, kó tó lọ dé, kó tó ṣe, kò ráyè. Little time tó kàn máa jọ fi ní àfíà pẹ̀lú kan tún jẹun, ó tán, ó tún dọjọ́ kejì, ó tún lọ. But tó bá ti mọra wọn láti ilẹ̀, ó better. Òun ló ṣe ti máa yẹn. Ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí pátá, ó kàn tọ́jọ́ kan ló wá sọ fún pé ìwọ kọ́ ló bí o.
Ṣé mẹ́rin ni àbí mẹ́ta?
Bóyá mẹ́ta ni. Ó ní ìwọ kọ́ ló bí o. Bí bàbá yẹn ṣe ní stroke nìyẹn. Tó dẹ̀ ti náwó.
Ó tiẹ̀ kọ́ fẹ́ gba property ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí jọ wọ̀ ọ́ mọ́ra wọn lọ́wọ́ nìyẹn.
Ṣé yẹn obìnrin?
Ó wá àwọn ẹ̀sùn kan sí lẹ́sẹ̀, ó ní òun ò ṣe mọ́. Ní ilé ẹjọ́ náà bá ti dájọ́ pé yá kán pín property ẹ̀ sí méjì gbàm. Ah, ọkùnrin yẹn wò pé hey, n tó ní àwọn nǹkan tó ní jù mọ̀nà gbà yìí. Ìgbẹ̀yìn gbẹ̀yìn ńkọ́, nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí tá lólobó, tá lólobó, tá lólobó, tí wọ́n ṣe DNA, làṣírí tú, lọ́sẹ̀ ń gba àwọn nǹkan ẹ̀ padà fún. Ẹ̀wọ̀n tójú rí, ó ní nǹkan ti bàjẹ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọdún bíi 20 ọdún ó ṣòfò.
Ilé ayé ṣe rí lẹ́rí yẹn.
Tọ̀ ọ̀dà, ẹ fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká tó máa yọ̀ǹda yín.
Tọ́ ẹ ṣé gan gbogbo èèyàn. Ẹ kò sí ẹnìkan tó gbọ́n, Ọlọ́run ló gbọ́n. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ní àdúrà pẹ̀lú ẹ̀mí ìkíyèsára. Àmọ̀ràn tí mo lè fún gba gbogbo ènìyàn. Má sọ pé òun gbàdúrà àbò ojú ọmọlúàbí láì ní ẹ̀mí ìkíyèsára. Ẹ̀mí ìkíyèsára ni pé má dúró gẹ́gẹ́rẹ́gẹ́ kó kàn sùn sọ́nà kan láì má ronú pa mo ti wà ní comfort zone, kò sí kankan tó lè ṣẹlẹ̀. Mo ti ní Jésù. Jésù máa sọ fún ẹ lọ́jọ́ ìkẹyìn pé o ò gbọ́n. Mo ti sọ fáwọn èèyàn, ọ̀nà méjì lèèyàn fi ń gbà wọnú, lèèyàn fi rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òní nípa ẹ̀mí mímọ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ní ọgbọ́n. Ó ní wisdom is the principal thing. Kò sọ pé Holy Spirit is the principal thing. Ṣètìlí báyìí? Holy Spirit, ẹ̀mí mímọ́ lèèyàn fi ń gba nǹkan. Èèyàn lẹ̀ tó fi ọgbọ́n. Ṣé kí wàá sòótọ́ fún yín? Ọgbọ́n lèèyàn fi ń lówó, lèèyàn fi ń lọ́lá láyé. Bẹ́ẹ̀ mo sọ fún yín. So òun láti ọgbọ́n ni. Ó ní a wise man is strong, yea, a man of knowledge increases strength.
Ṣé wọ́n máa ń sọ pé ọgbọ́n ò ṣe ni?
Ọ̀dà.
Báwọn tó gbọ́n jù láyé gan-an.
A jẹ́ pé ọ̀gbẹ̀rì ló ń ṣe. Tí ọgbọ́n ò bá ṣe é, ta ló mọ Jésù nínú wa àti China, ní Nàìjíríà àti China?
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ rèé o.
Àwọn China ń ṣe, ẹ máa ṣe night vigil ń bẹ̀, ẹ má tẹpá mọ́ṣẹ́, ẹ má lọ́kọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣoríire, ẹ máa ṣe night vigil. Àwa máa ṣe fóònù fún yín nínú night vigil yín yẹn. Tẹ bá lọ ṣe labour, tẹ lọ gbẹ́ kànga, ẹ kówó ẹ̀ wá fún wa, ẹ máa ra fóònù lọ́wọ́ wa. Ṣé Holy Spirit ni China fi ṣe fóònù?
Tọ́ kò ní jù báyìí lọ fún ti déédéé àsìkò yìí. Lẹ́ẹ̀kan sí i, mo kí Apostle Daniel Ayọ̀ọ́lá, ẹ ṣeun. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ tún bá pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí i.
08031114450.
Ẹ tún pè.
0803 1 3 4 2 5 àti 0.
Tọ́ ẹ tún fi tìbílẹ̀ pé Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ ṣeun tẹ̀ ń wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí máa share ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa lọ sí comment section yẹn lóní.
Ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter at Ọmọfọláṣadé Àníkẹ́, email at Fola012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Sayọ̀mídé mo ní.
ìkànnì eléyìí ládùn jù. Gbààyè, òun ni ẹ máa wò.